My beautiful people, hey, hey, today na today. Live at the coroner inquest. Moment Iya Mohbad sighted Papa Mohbad, make una come see something. No be for my mouth una go hear wetin really happen o, no be for my mouth. Una go use una eye see am how dem take come dey hug each other with happiness and jollification, like as if they were waiting for this day to come. My people, make una come o, make we follow watch am together. After the video, I go do more analysis. Let's go there, guys.
Bẹ́ẹ̀ ni.
Má bá wọn twist ẹ o, má fi ṣáájú ẹ̀ dẹpẹ̀dẹ o, náà lè ṣe máa ń sọ Yorùbá yẹn.
Ẹ ti sọ.
Bùnmi.
Màá.
Nǹkan tí ọkọ àwọn bá fẹ́ nípa remembrance ni wọ́n sọ.
Kí lẹ wí?
Ẹni tí mo mẹ́ni tó ń sọ̀rọ̀.
Hello?
Hello, ẹni tí mo mẹ́ni tó ń sọ̀rọ̀.
Ẹ mo níṣẹ́ ẹ.
No, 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 mi mẹ́ni tó ń sọ̀rọ̀.
Mr. Alọ́ba ti dé.
Can you guys hear me? Can you guys?
A gbọ́ yín tẹ́lẹ̀, àṣìṣe máa gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ sà.
Màmá àti màmá ti jọ dúró papọ̀.
Of course, tiẹ̀ tí ọ̀gá ara wọn gan. Ọ tiẹ̀ tí ọ̀gá ara wọn gan.
Wọ́n dára wọn ṣó wa nílẹ̀.
Ẹ wàá lè ṣe òwà mi tó fi ọ̀gá wọn.
Of ẹ camera ẹ èrò pọ̀ ni.
Wọ́n ti màmá ọ̀gá ara wọn o, ẹ̀yọ̀ ọ̀tá.
Ẹ máa
Ó plenty.
Ọlọ́run ní jẹ́ kémi dá sọ́rọ̀ pa àtìyàwó mọ́ o.
Ah, ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí generally ẹ lọ sí ọ̀rọ̀ family ò ní family. Ó máa fọ
Kọjá rádaràda.
Bàbá, ẹ jẹ́ kí, let me just explain. Bàbá wá síbi tí màmá wà, ó dẹ̀ kí, ó dẹ̀ hug ìyàwó.
Comment section, love emoji, love
So whoever
Bàbá wá síbi tí màmá wà.
emoji.
Ọ̀dẹ̀ no, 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 ẹni sùúrù, ẹni sùúrù.
Kò dáa ẹ wàá lè bá wa gbé wá. Ah,
Wọ́n ní màmá wá síbi tí bàbá wá, bàbá wá síbi tí màmá wà, wọ́n dẹ̀ hug wọn. Ẹ tún sọ dáadáa kí n gbọ́.
Má lọ búra fi ṣẹ́.
Bàbá wá síbi tí màmá wà, tí bàbá ti ń wọlé bọ̀, tí bàbá ti ń wọlé bọ̀, tí ń wọlé bọ̀.
Ṣé màmá ló lọ bá wọn àbí bàbá ló lọ bá wọn?
Tí màmá wà. Bàbá wá síbẹ̀, bàbá wá.
Comment section, love emoji, love emoji.
Bàbá wá síbẹ̀.
Ẹ máa kọ́ sí love emoji, love emoji. Ó plenty sẹ́, ìyá dáadáa níjà mi, ìyá
Dókìsì ẹ̀ ṣá.
Kọjá rádaràda.
Mohbad ní sẹ́.
Wá.
Ó plenty, love emoji.
Ó dẹ̀
Ẹ jọ tí ọlẹ́ má gbá ẹ má gbá yẹn sípò jọ.
Ẹ hug ẹ̀.
Wọ́n ẹ bá ti gbé bẹ̀ yẹn, ibi tó wà important nìyẹn. Mo máa lọ frame ẹ̀.
No, I actually wanted to èrò pọ̀ bẹ́ẹ̀. Of course. No, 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 no. Ẹni sùúrù, ẹni sùúrù. Mo gbé, mo gbé, ẹni sùúrù, mo gbé.
Máa lọ owó ṣó mi mọ́lẹ̀.
Ẹni sùúrù. This is how it happened.
Ẹ̀físì máa lọ.
This is how it happened. This is how it happened. Tí bàbá ṣe ń bọ̀, tí bàbá ṣe ń bọ̀, a lot of cameramen were there. Do you understand? So instead of him going inside, he sighted the wife. Ibi tí ìyàwó wọn wà, ó dẹ̀ wá síbẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ kúnlẹ̀, ó dẹ̀ hug ẹ̀, wọ́n dẹ̀ jọ wọlé padà lọ sínú court.
Ẹ bá jẹ́ kí n ó yẹ kí n lè rí bẹ̀ yẹn frame o.
Wọ́n dẹ̀ jọ lọ padà.
A máa rí, wọ́n máa rí, wọ́n á ti gbé kámẹ́rà
Ẹ máa rí frame, ẹ máa rí frame, ẹ máa rí frame, ẹ máa rí frame.
Ó yá, ó plenty, love emoji ní comment section, love emoji.
Kámẹ́rà gan gbé, kámẹ́rà gbé. And they both went to see the lawyer. They both went to see the lawyer and they came back. Now,
Máa dá sí i.
ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Now, ṣé ń gbọ́ mi? Màmá sọ fẹ́mi o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o. Màmá sọ fẹ́mi sì pé àwọn tó yìí ní plan ti wọn fún bàbá. Bí a tọ́ bá wá rí, bí aláàárín ọ̀hún èrò mi mọ plan tán ni o, but she has one plan that maybe she will hug him in the public or she will kiss him in the. Èmi kàn sọ ti tèmi ní o. Do you get? I don't know the plan, but both of them Greeted and hug each other. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ kí family kó má settle, the family is ready to settle. The family is ready to settle. The family is ready to come together as one. Do you understand? The family is ready to come together as one. Now, we are still waiting for the nurse, and the nurse is not here yet. The nurse is not here yet. Kí màmá tún sunkún ni? Ah, mo rò bẹ́ẹ̀ sunkún ni, kí ló dé? Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Mo sọ fún wọn pé ọkọ yín hug yín àbọ̀kọ yín ò hug yín. Ẹ̀hẹ́n.
Bàbá ló máa lò yàgbó.
Bàbá ló máa lò yàgbó, ṣe ti gbọ́n sí i? Ṣe ti gbọ́n sí i? Bàbá ló máa lò yàgbó, ọkọ yín hug yín àbí ò hug yín? Ẹ̀hẹ́n. So gbogbo ẹ̀ máa tò.
Mommy, we love you.
So ibi tí lórí
Look at that smile.
Mohbad, I love
Yeah.
Kọjá
you. I love you so much.
The family The family
Yóò sí iṣẹ́ yóò sí ẹ̀ náà síwájú mo má máa lẹ́nu.
now For you to
Mommy Mo, love you.
Ah ah, nǹkan tó ń pè nǹkan wọn nìyẹn, nǹkan tó ń pè nǹkan wọn nìyẹn. So
Ọmọge.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní few minutes, let me just plug this phone. Mo fẹ́ rí àbúrò bàbá tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo tún ìfẹ́ rí wọn kí n bá wọn sọ one or two. Ṣe ti gbọ́? Because according to what the baba said, he said Jose listen to him more. Kò sí nǹkan tí Jose lè ṣe tán kì í bá wọn sọ. Do you understand? So he will still come on live. I will try to put him on live to come and speak, and he will say something about the family and maybe the plan they are planning to. Do you understand? Tó bá ti dé sí, màá ẹ get wọn, then he will speak to you guys. Do you get? Yeah, let me just do that. Ẹ fún mi ní.
MFM.
Yes.
Lọ́wọ́ àbí àwọn èèyàn wà ń sàlẹ̀ gbé wọn. Mama.
My people, shey una don watch am? Una even confirm am from the person wey dey do the coverage. He went straight to Mama Mohbad, come even dey ask her say, shebi she hug abi she no hug? You can see the excitement in her eyes. You can see the smile coming from her face genuinely. But me, the question wey me I dey ask now be say, is this the right time for them to settle this matter? What Mohbad actually need now is justice and not this paparazzi settlement. That is to me o, my own point of view. Let them go straight to the point, like straight to the main reason why they are in that coroner inquest. Wetin kpai Mohbad? Iya Mohbad, wetin you know concerning wetin kpai your son? Papa Mohbad, talk the one wey you also know, the one wey you dey talk before. Stand on the fact say you need justice for your son. And let's leave relationship aside. You see this relationship, no how wey you wan be, they must settle. But let Mohbad get justice first. That is my own take o. I no say make dem no settle as husband and wife. In as much as say Mohbad is involved, this thing na something wey dem for don do before now. Come together as one family, fight for justice for Mohbad. No be today wey dem wan try know all the hidden secrets wey dem talk say Nurse Feyi dey come, Prime Boy, Naira Marley, Sam Larry, and everybody wey dey concerned for inside the case. No be today na dem suppose come dey hug for court, abi na kiss dem wan even kiss, abi na wetin dem say dem even dey do sef. To me, this is not the right time. Let's go straight to the point. Wetin kpai Mohbad? Mama Mohbad, wetin you know concerning wetin kpai your son? All the while wey you dey with the people wey be prime suspect, what and what were you able to discover concerning the RIP of your son? And forget about relationship matter. We are not here for relationship. My people, make I go bring more tori about the inquest for una. Make una use this one hold body. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever spoil. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life.
Na me I dey go bring latest for una. Make una keep una fingers crossed, una eyes open. Say today na today. We go hear from the nurse, hear from every other persons wey dey involved concerning this Mohbad RIP. Yes o, but this is just the beginning of the inquest. So guys, make I hear una own point via the comment section. Na my own point na I tell una so. Say for now, let's not be distracted by relationship. Let's focus on justice for Mohbad. That is my own point. If you have contrary this thing to wetin I talk, let's interact via the comment section, guys. See you guys in my next upload. Bye for now.